Gangan ló fọnà ojú tọ́pọ̀lọpọ̀ èèyàn fi mọ̀ yín, bùgá lọ́tún, bùgá lósì, bùgá lọ́tún, bùgá lósì. Kí ló bí bùgá? Kí ló gbé ìmísí bùgá wá?
Wá ẹ bùgá ẹ ó wá lákọ̀ọ́kọ́ náà, tàbá rí pé èèyàn ń bùgá, ẹ rí pé ẹni tó dára ẹ̀ lójú òun ló ń bùgá. Tíṣẹ́ ò bá dẹ́ lójú, ò lè fi bùgá. Ẹni tó bá dẹ̀ jẹ́ bùbá máa ń jẹ́ ó máa ń jẹ́ akíkanjú èèyàn, torí pé kí ni, ẹni tó bá máa yan fanda, á jẹ́ pé ó dára ẹ̀ lójú ni. Bẹ́ẹ̀ ni. Gbogbo orin yẹn pátápátá látòkè délé, ó já sí gbogbo ìrìn àjò mi àti ìrìn àjò àwọn tó bá fẹ́ ohun rere tó ẹ́ wọ́n ti gbà kọjá. Ẹ rí i pé ó lágbára gan, kò jẹ́ bí ọdún là ń lọ abẹ́kùkà afẹ́ ṣe kí ni àwọn tó ń rojọ́ wa kiri nǹkan nǹkan. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Ìrìn àjò mi ni mo papọ̀ ló wá fi di bùgá. Àdéhùn mi di àwa bùgá wọn pátá, wọ́n ṣe kí ni wọ́n wá sáré.
Pé gbogbo ẹ ti zẹ̀ lásìkò yìí o, a ní láti bùgá yín.
Jọjọjọ ó ti wá jọjọjọ báyìí.
Ó dà, bùgá yìí, ẹ design pattern bùgá yàtọ̀ fún pé ẹ kọrin, ó ti níbẹ̀ ṣe tó àwọn arrangement orin yín studio, ẹ design pattern fún bùgá nínú ìmúra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bá rí bùgá, ẹ máa ń múra láwọn ìmúra kan tó yẹ pé bẹ́ẹ̀ bá yọ lọ́ọ̀kan báyìí, òun ni àbùgá ló yọ yìí. Nípa aṣọ wíwọ̀, nípa fìlà ní gígẹ̀, fìlà bùgá tí ń bá ṣí, ó fẹ́ẹ̀ pé bí oríṣi bíi mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan tí àwọn fìlà yìí, kí ni àwọn òwe tẹ́ ẹ fi ń pa, báwo ni àwọn fìlà yìí bá ń sọ̀túnmọ̀ àwọn fìlà yìí?
Wá ẹ rí i pé lákọ̀ọ́kọ́, identity eléyìí tá a máa fi ìdánimọ̀, ó ṣe kókó nínú gbogbo ohun tá a bá ń ṣe à láti fi ààyè àwọn tí ò bá mọ̀ ọ́ pé ibi ìbàyìí la ti wá o, iṣẹ́ tá à ń ṣe lélẹ̀, bó dẹ̀ ṣe rí lélẹ̀, àtẹ̀tún máa ń fi gbé àṣà ga ni. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Nípa ti fìlà yẹn, àkọ́kọ́ èyí tí mo kọ́kọ́ máa ń dé, eléyìí tó ṣe gbọ́ sí àtàpé ńgọ̀bì tó wá sísàlẹ̀ yẹn, ìyẹn la wá fi ń kí ọba, la fi ń kí jòyè. Bẹ́ẹ̀ ni, ìyẹn la fi ń kọ́ba jẹ́. Ikọ́ wá wà tó ń jẹ́ pé fìlà casual ni eléyìí tó yẹ pé a máa fi ń ṣe concert. Ìyẹn pé bóyá a fẹ́ ní ṣíṣe eré jáde láti ṣe àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, torí mo wá ṣe níṣe pé àwọn èèyàn wa, àwọn tó jẹ́ àbúrò wa, àwọn tó bá nífẹ̀ẹ́ sí àwọn iṣẹ́ wa níbí, tó bá fẹ́ wọ̀, wọ́n lè fi ifá àrà lè wọ́ sórí súùtù kan. Bẹ́ẹ̀ ni, láti fi dánimọ̀ pé àwa ń gbé àṣà yìí ga, ó dẹ̀ ní nǹkan kan tá a gbọ́dọ̀ fi sórí láti mọ̀ pé kọ́ lè mọ̀ pàṣà wa yìí ó dá wa lójú. Then èyí tó ṣe kẹta, ìyẹn ni máa ń ta kókó lórí, mi fi bẹ́ẹ̀ wọ̀, ìyẹn ni máa ń ta kókó lórí báyìí. Ìyẹn ta kókó lórí yẹn, òyìn fáwọn obìnrin wa ni, torí mo dúró fún wọn lọ́pọ̀lọpọ̀, fáwọn obìnrin wa, àwọn abiyamọ. Bẹ́ẹ̀ ni, tí n bá ti wọ̀ ọ́, á jẹ́ pé ìjà abiyamọ ni mo fẹ́ jà. Àwa dúró fáwọn obìnrin tẹ́ pé wọ́n rò bí wọ́n lè fọwọ́ lágbá wọn lójú, àbá máa rí i pé àwọn obìnrin wa tó ti jìyà nílé ọkọ, nílé gbogbo ọ̀nàkọ́nà, láti rí i pé kí lè jẹ kán lè mu. Àwa fi gbogbo yẹn àfi ń tì wọ́n sókè pé ẹni ìgbà kí ìgbà tí má ti mú sórí, á jẹ́ pé à ń jáde ìjáde obìnrin lọ́jọ́ yẹn nìyẹn, láti máa fi gba ẹ̀tọ́ wọn fún wọn, láti máa fi gbé wọn lọ́wọ́ sókè gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni sóbó ṣe rí nìyẹn.
Ǹjẹ́ ẹ̀ ní bùnmi nínú kan náà àwọn fìlà yìí báyìí?
Lágbára Ọlọ́run, ó ti tẹ̀yìn lọ́wọ́ tán báyìí.
Ó dà, kò sí wàhálà, kò sí wàhálà. Nínú àwọn orin yín, a rí i pé ẹ máa ń lo horns dáadáa, àwọn fèrè ń fífún.
Bẹ́ẹ̀ni.
So ó máa ń pọ̀ nínú àwọn orin yín tó yẹ pé ẹ máa ṣe àwọn brass work lóríṣiríṣi sí nínú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ study music ni?
Well, lágbára Ọlọ́run, mo ní grade 5 ní music. Ó ti tó gbà kan díẹ̀ náà tá a ti wà lẹ́nu ẹ̀. So ó ní bí mi ṣe fẹ́ kí orin mi kó dún. Bó tiẹ̀ ṣe kọ́kọ́ sí kọ́kọ́ wù mí, á kọ́kọ́ wù mí pé ah, báyìí mo ṣe fẹ́ kó dún o.
So ìdílé lè jẹ́ pé mo fẹ́ràn horns púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyí tí máa fi ń ṣàwọn arrangement horns yẹn bá jẹ́ pé special ìgbà tó tẹ̀ wá jẹ́ pé highlife là ń kọ, so ó kúkú wá rọ̀ wá lọ́rùn, Ọlọ́run fi jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti máa ṣe àwọn arrangement ẹ̀ eléyìí tẹ́ pé mi gan nífẹ̀ẹ́ sí fúnra mi. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn.
Ọ̀gá wa Senior Apostle Káyọ̀dé Hussein, Ìmísí Jésù lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n láwọn náà nílò fìlà kan, wọ́n láwọn náà nílò fìlà kan. So
Lágbára Ọlọ́run á kàn wọ́n lọ́wọ́.
Ó dà, ó dà, ó dà, kò sí wàhálà.
Àwa gan lọ, à lọ òkè òkun, àárí wọn lọ́wọ́, àmú fún wọn.
Ẹ mú fún wọn tẹ́ bá sì lòkè òkun.
Lágbára Ọlọ́run.
Ó dà, kò sí wàhálà. Láwọn àsìkò kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, a kàn ń gbórin yín lọ́tún lọ́sì, ṣùgbọ́n yín gangan ẹ̀ sí ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Láti lọ concert lóríṣiríṣi ni ẹ̀ sí ìlú yìí, ṣé ò sí tẹ́ ẹ fi kúrò ń lù?
Ẹ wẹ́ ẹ rí iṣẹ́ wa yìí kò dẹ̀ tí wàá tó gan látìgbà tí a ti fi àwo yìí sílẹ̀. Iṣẹ́ yìí ìṣe ló máa gbé wa kiri, lágbé wa kiri, kò tiẹ̀ tí ì kárí náà, torí ìrìn àjò yẹn òun la ṣe tún fẹ́ kò sí báyìí. Àwọn èèyàn wa nílé lóko ní Cuba, ní Brazil, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ lọ tó ń ṣèbéèrè fún wa. Àdẹ̀gbọ́dọ̀ dọ́dọ̀ wọn náà káwọn náà jẹ tọ́wọ́ fọ́ tí àwa tá a wà lé jẹ. Ìdí nìyí tí mo fi kọjá sókè lọ́hùn tó pé a máa ṣiṣẹ́ lọ, àtúpadà wálé, torí ibi gan la ti ń bomi yẹn mu. Bẹ́ẹ̀ ni, so ìdí nìyẹn, a máa ń lọ kiri ni.
Ó dà, ó dà, ó dà. Ìbéèrè eléyìí, ẹ kọrin kan láìpẹ́ yìí, ẹ pè ní Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Orin yẹn tilẹ̀ káàkiri, àwọn èèyàn gbọ́rin yẹn lọ́tún, wọ́n gbọ́ lọ́sẹ̀. Kí ló mú Ìjẹ̀bú wáyé sọmọ Ìjẹ̀bú? Kí ló bí Ìjẹ̀bú?
Ẹ ṣé olóòtú. Lákọ̀ọ́kọ́, ó wà nínú ìpè mi tí mo ní láti máa mú àdúgbò, ká máa mú wọn ojú ra àbí ká máa gbé àdúgbò ga. Torí kí ni ẹni tó máa bùgá bí mo ṣe fẹ́ kọ́ fẹ́ sọ, ó láti kọ́kọ́ mọ ara ẹ̀. Ẹni tí ò bá mọ bó ṣe jẹ́, àwọn èèyàn á wá, wọ́n lè máa pìtàn òun kan fún òun kan fúnra ẹ̀, àbí? Tó olófà tí mo ní kí gbogbo akátẹ̀ tó lè mọ nǹkan tá à ń ṣe rárá, a gbọ́dọ̀ mọra wa ẹni tá a jẹ́. Tá a bá ti kọ́kọ́ mọ ẹni tá a jẹ́, àwa rí i pé kò wá sí ẹ̀rù tó lè bà wá mọ́. Àwa rí i pé kò sẹ́ni tó lè àjòjì tó lè wọlé wá tárò bóun kàn lè ṣe bó ṣe wò òun kó lọ, nítorí pé a ti mọ ẹni tá a jẹ́. Tó bá ń sọ fún ẹ pé ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dùn, ọmọ kìnnìkan kìnnìkan, àwọn olóṣè kìnnìkan kìnnìkan, bẹ́ẹ̀ ni àwọn yẹn, ẹ rí i pé tí wọ́n bá kì í délé dáadáa, ẹ rí i pé ara yín tẹ bá rò bó fẹ́ ẹ fẹ́ ṣe díẹ̀ lára, ẹ rí pé ara dìde. Ẹ̀hẹ́n.